Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ fún mi kúrú padà.
Ká má ṣe wá gbé fóònù lélẹ̀ yìí, ó lè gbé wọlé, ó lè gbé fóònù lélẹ̀. Ẹ báwo ni fi block official phone tí mò ń ṣe?
Èmi ò ṣe official mi ṣiṣẹ́ ilé mi báyìí.
Nǹkan tó mò ń ṣe official lẹ́yìn tó wà.
Ó sọ bàbá yẹn kọ́ bàbá yẹn kọ́ wọ́n dà. No, bàbá yẹn kọ́, no, ìrọ̀ bàbá yẹn kọ́ wọ́n bóyá ibi tó sọ mí sí ìbò ilé ìtura mi ẹ̀ láti kéde wà. Ẹkú dùnú ní ẹkú ayọ̀, ẹkú àlùbáríkà, ẹkú ayọ̀ ní ẹ ẹ kágbẹ̀yìn yá wa.
Ẹ mo rí oṣù táwa yìí nínú oṣù.
Fún àsìkò oṣù àlùbáríkà. Ìjọ àánú, ọdún síjọ jímọ̀, Òdèrè, òdèrè.
ọdún lápẹẹrẹ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما لنريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم. إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. صدق الله مولانا العظيم. Ìrántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wa. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àrọ́bá sì ni bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Ká lè rálùjọ́nà padà sí, má ṣe fèṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Má ṣe fèṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Mùmíní, mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.